Wọ́n mà tún ti fi ẹ̀sùn kan gbajúgbajà òṣèrékùnrin ilẹ̀ Yorùbá ní Ìyó Kúnlé Afod, pẹ̀lú bí wọ́n ṣe ní ọkùnrin náà ó fún ọmọbìnrin kan ní oyún ní agbègbè Mushin tó wà ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n tọkùnrin náà tó ti fèsì tó sì fọkùn ọ̀rọ̀ náà ṣàwàdà wípé tó bá tiẹ̀ yá, bóyá àwọn àlùjànnú àti àwọn àmì ẹ̀rí ní làwọn obìnrin tí wọ́n máa ń parọ́ pòun fún lóyún, àti pé ó bá jọjọ́ kan, bóyá gbogbo àwọn tán lòun fún lóyún wọn yóò yọjú síta ní ọjọ́ kan. Ìyàwó Kúnlé Afod tó ń pè ní Désọ́lá Afod ní ló lọ kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, tó sì jẹ́ pé ọ̀kan lára àwọn olólùfẹ́ ẹ̀ tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Bravo the Great ńṣe ló lọ kọ ọ̀rọ̀ sábẹ́ ọ̀rọ̀ tí Désọ́lá Afod kọ wípé oníwàkiwà àti oníjàgídíjàgan ni Désọ́lá Afod, àti pé kì í ṣe obìnrin gidi. Ó ní eléyìí ìní ọkọ ẹ̀ ló fi lọ tó fún obìnrin kan tó ṣẹ̀ṣẹ̀ fún lóyún báyìí ló lọ fún lóyún lágbègbè Mushin ní ìpínlẹ̀ Èkó. Bí Bravo the Great bó ṣe tú àṣírí yìí tó ní Kúnlé Afod ó ṣẹ̀ṣẹ̀ fún èèyàn lóyún ní Mushin ní ariwo mà ti sọ, tó sì jẹ́ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tàn ká kíákíá. Lọ̀rọ̀ ìtìdí ọ̀dọ̀ Kúnlé Afod fún rẹ̀ o, tó sì jẹ́ pé níṣe ló gborí ẹ̀rọ ayélujára lọ tó sì lọ fèsì sí ọ̀rọ̀ yìí. Nígbà tóun náà ń kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, Kúnlé Afod jẹ́ kó di mọ̀ pé bóyá gbogbo àwọn obìnrin tó ti ẹ̀ ń sọ pé òun fún lóyún yìí, bóyá ẹ̀mí òkùnkùn àbẹ́ẹ̀mí àìrí kan ni wọ́n. Òní tó bá yá, àwọn èèyàn yóò tiẹ̀ lè tì wọ́n jáde láti jẹ́ kóun fúnra wọn mọ̀ wọ́n, nítorí pé òun gan ò mọ̀ àwọn tán lòun fún lóyún. Bí Kúnlé Afod sì ṣe fi ọ̀rọ̀ yìí ṣàwàdà tó fi fèsì lórí ẹ̀sùn burúkú tí Bravo the Great tó fi kàn yìí, ó ní ìyàwó ẹ̀ Désọ́lá Afod náà lọ pín ọ̀rọ̀ náà kiri tó lóyìnbó ń pè ń ṣe ẹ̀, tóun náà sì ń kan sára sí ọkọ ẹ̀ pé ọkùnrin gidi, ọkùnrin takuntakun ni. Kódà ó kọ èdè òyìnbó tó ní "Man of the Year", ìyún pé ọkùnrin tó pèrègédé jùlọ ní ọdún 2024. Ní báyìí, wọ́n tún ti ń gbé ìròyìn kiri o pé gbajúmọ̀ òṣèrékùnrin ilẹ̀ Yorùbá ni Kúnlé Afod ṣẹ̀ṣẹ̀ fún obìnrin míì lóyún lágbègbè Mushin ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tí Kúnlé Afod tóun náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, tí ìyàwó ẹ̀ Désọ́lá Afod náà tóun náà sì ti sọ̀rọ̀.